Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá. Bó ti fayọ̀ bẹ̀rẹ̀ lónìí, ayọ̀ náà ló fi parí rẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Orí ọ̀rọ̀ wa tòní, mo fẹ́ kọ́kọ́ mú wa lọ sínú ọ̀rọ̀ Yorùbá kan tó wípé à ń jù wọ́ lọ kò ṣeé wí lẹ́jọ́, ìjà ìlara kò tán bọ̀rọ̀. Ìyẹn tì wá lọ sínú àkòrí ọ̀rọ̀ tòní tó wípé Jésù ga ju àwọn ará abúlé rẹ lọ. Àwọn ará abúlé tó ń bẹ̀rù, tó ń sá fún, tó torí wọn wà nínú àhámọ́, Jésù ga jù wọ́n lọ. Tó bá ti lè gbà sínú ayé rẹ, ìṣòro rẹ dópin. Ibi kíkà wa náà sì ní ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 11 síwájú. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Olúwa olóore wa, ìwọ tó lágbára láti ṣe ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, Bàbá mímọ́, gba ọpẹ́ wa o.
Àmín.
A bẹ̀ ọ́ nínú àánú rẹ ní ìrìn àjò tọ̀sẹ̀ yìí, wá jẹ́wọ́ ara rẹ.
Àmín.
Fi ọ̀rọ̀ ayé wa jẹ́wọ́ ara rẹ.
Àmín.
Olúwa, bú jáde pẹ̀lú ọwọ́ agbára rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé Kólósè orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 11. Nínú ẹni tí a ti fi ìkọlà tí a kò fi ọwọ́ kọ kọ yín nílà, ní bíbọ́ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀ nínú ìkọlà Kristi. Bí a sì ti sìn yín pọ̀, bí a ti sìn yín pọ̀ pẹ̀lú rẹ̀ nínú baptísímù, nínú èyí tí a sì ti jí yín dìde pẹ̀lú rẹ̀ nípa ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run, ẹni tí ó jí dìde kúrò nínú òkú, àti ẹ̀yin ẹni tí ó ti kú nítorí ẹ̀ṣẹ̀ yín àti àìkọlà ara yín. Mo ní ẹ̀yin ni ó sì ti sọ di ààyè pọ̀ pẹ̀lú rẹ̀, ó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín, ó sì pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, òun ni ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án mọ́ àgbélébùú, ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò nínú ara rẹ̀, ó sì ti dójú tì wọ́n ní gbangba, ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni máa ṣe ìdájọ́ yín ní ti jíjẹ tàbí ní ti mímu tàbí ní ti ọjọ́ àsè tàbí oṣù titun tàbí ọjọ́ ìsinmi, àwọn tí ṣe òjìji ohun tí ń bọ̀, ṣùgbọ́n tí Kristi ní ara. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, òwe kan wípé à ń jù wọ́n lọ kò ṣeé wí lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ìjà ìlara kò tán bọ̀rọ̀. Ohun tí mo fẹ́ mú jáde nínú òwe yìí náà ni pé Jésù ò wá láti bá ẹnikẹ́ni figagbága lórí ohunkóhun bí ti wù ó mọ. Ohun kan tá a fẹ́ fi dá wa lójú ni pé Jésù ló dá ayé, nípa rẹ̀ lé a dá ohun gbogbo. Kò sì sí ohun tí a dá tí a dá lẹ́yìn rẹ̀. Àti pàápàá jùlọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá ti wípé ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ìwà ènìyàn ni ìlara. Ìwà ẹ̀dá ènìyàn ni ìlara, láti máa ṣèlara ọmọnìkejì torí pé ó lágbára jù ọ́ lọ, torí pé ó ga jù ọ́ lọ, torí pé ó níláárí jù ọ́ lọ, torí pé ó tẹ̀síwájú jù ọ́ lọ, torí pé ó ṣe ó mọ̀ ọ́n ṣe jù ọ́ lọ. Ṣùgbọ́n ní ti Kristi Olúwa wa, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti bá ṣe ìlara. Ohun tá a mú tọ̀ wá lónìí náà ni pé o nílò láti bẹ̀rù àwọn ẹ̀dá ènìyàn tó ń bẹ lábúlé rẹ̀, nítorí pé Kristi ga jù wọ́n lọ. Kristi lágbára jù wọ́n lọ. Kristi tóbi jù wọ́n lọ. Kristi wà ní ipò tó ga jù wọ́n lọ. Ohun tó ní láti ṣe ní láti gbàgbọ́ nínú Kristi. Ohun kan tó máa ń kọ mí lóminú ni pé ó ti dá ìbẹ̀rù sínú ọkàn ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì. Ó dàbí pé ó ń ṣe ìgbélárugẹ agbára òkùnkùn nígbà pàápàá nígbà tá a bá ti ń sọ̀rọ̀ nípa abúlé abúlé. A ò fẹ́ lọ abúlé wa mọ́. Ìbẹ̀rù tiẹ̀ ti wá ga jù fún abúlé òun. Ó dàbí pé à ń polongo wọn bí alágbára ni. À ń polongo wọn bí ẹni pé ẹni tá a gbúdọ̀ máa bọ̀wọ̀ fún ni. Ṣùgbọ́n ó sàn kó o bọ̀wọ̀ fún Kristi tó dá abúlé rẹ. Ó sàn tó kó o bọ̀wọ̀ fún Kristi tó ṣe ìpìlẹ̀ abúlé rẹ, torí pé láì ṣe pé Kristi lọ́wọ́ sí ìpìlẹ̀ abúlé yìí, ọ̀pọ̀lọpọ̀ abúlé ló ti run lórí ilẹ̀ alààyè tí a ò gbúrò rẹ̀ mọ́ lónìí. Abúlé náà tó tiẹ̀ ń bẹ̀rù lónìí tó ń pọ́nlé, ǹjẹ́ o mọ̀ wípé nígbà kan rí ó ti parun, òmíràn ló wù ńbẹ̀? Torí náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Paul ti gbẹ̀ wá nímọ̀ràn lónìí, rí i pé o O ò gbé àṣà òkùnkùn, àṣà ìbílẹ̀ tàbí abúlé rẹ lárugẹ ju Kristi lọ. Kò sóhun tó tóbi ju Kristi lọ. Kò sóhun tó lágbára ju Kristi lọ. Kristi ló lágbára tó sì lè ṣe ohun gbogbo. Òun ni ohun gbogbo nínú ohun gbogbo. Òun náà ló ní láti gbàgbọ́ nínú rẹ̀. Òun náà ni ó sì mú ohun gbogbo wá sí ìtẹríba fún ọ.
Ará nínú Olúwa, ohun tí ìwé mímọ́ kọ́ wa tọ́ka sí ọ̀nà tí ó yàtọ̀ gédéǹgbé. Ó sì pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, èyí tó túmọ̀ sí pé ègún ìran ni, èpè ìran ni. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù a ti pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, kò sí ẹ̀ṣẹ̀ tí kò lè wẹ̀nù. Ẹ̀jẹ̀ Jésù, kò sí ègúnkégùn tí kò lè mú kúrò. Ìdí nìyẹn tá a fi sọ pé Jésù Kristi ó ga ju àwọn ará abúlé rẹ lọ, ó lágbára lórí wọn, ó nípa lórí wọn. So o nílò láti ní ìgbàgbọ́ nínú rẹ̀ kó o sì gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Ó ti pa gbogbo ègún májẹ̀mú òfin run, gbogbo òfin kófin nínú ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù ti pa mọ́. Oore ọ̀fẹ́ tí wàá fi máa tẹ̀lé, tí wàá fi máa rìn ní ọ̀nà rẹ̀, Kristi yóò fi fún ọ.
Rántí o, ó ti pa ìwé májẹ̀mú ni rẹ̀. O ní láti tún bẹ̀rù nípa ohunkóhun tí ẹnikẹ́ni ti lè kọ nípa rẹ̀. Gba Kristi gbọ́, yóò sì mú ohun gbogbo wá sí ìtẹríba fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bí o ti ń lọ sínú ìrìn àjò tòní, ọwọ́ agbára Ọlọ́run yóò wà lára rẹ fún rere.
Àmín.
Gbogbo agbára tó ń dojúkọ láti bá ọjà, láti yọ ayé rẹ lẹ́nu lónìí, lórúkọ Jésù, wọn ó tẹríba fún ọ.
Àmín Jésù.
Gbogbo òkúta ìdáàbò tí wọ́n ti gbé sójú ọ̀nà rẹ, lórúkọ Jésù, yóò di àtẹ̀gùn fún ọ.
Àmín Jésù Kristi.
Mo gbàdúrà, mo sì ń sọ tẹ́lẹ̀ sínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, bó ti ń jáde lọ, bó ti ń jáde lọ, pàápàá lọ́jọ́ tòní, gbogbo òkúta ìdáàbò, gbogbo ìdè irin, ìdè idẹ, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run yóò máa fà wọ́n já sọnù.
Àmín Jésù.
Nínú ìrìn àjò rẹ lónìí, gbogbo ibi gíga níwájú rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Ó sì ga.
Àmín.
Mo ní wàá ga.
Àmín.
Wàá gòkè.
Àmín.
Pẹ̀lú ìrọ̀rùn wàá lo ìgbà rẹ.
Àmín.
Pẹ̀lú ìrọ̀rùn wàá dénú ògo rẹ.
Àmín.
Wàá sì rógo rẹ lò.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ààbò wà lórí rẹ.